Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú àárọ̀. Ní àsìkò sí àsìkò tó bá bọ́ sí lọ́dọ̀ yín, mo kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta. Mo dẹ̀ gbàdúrà pé ire àti àánú yóò máa tọ̀ ẹ́ lẹ́yìn. Lénìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí agbára tí ń bẹ nínú àdúrà. Àwọn èèyàn ń gba àdúrà lọ́pọ̀lọpọ̀ ìgbà lénìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àdúrà ló dàbí àdúrà afàsìkò ẹni ṣòfò. Àwọn èèyàn ń gbàdúrà, ṣùgbọ́n ó dàbí ẹni pé agbára àdúrà àtògo àdúrà kò yọ lára wọn. Nígbà tá a bá ń gbàdúrà, kì í ṣe wákàtí bó ṣe pọ̀ tó, bí ó ṣe pé kí ni àsìkò tá a gbà yẹn, kí ló mú jáde, kí ni nǹkan tá a rí gbà lọ́wọ́ ẹlẹ́dàá àtẹni tó dá wa, kí ni tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run tá à ń ké pè. Àwọn èèyàn ń gbàdúrà lónìí, ṣùgbọ́n àdúrà wọn dàbí ẹni pé wọ́n ń ṣeré ọmọdé. Àwọn kan ń pẹ́ nú àdúrà, àwọn kan ń jókòó nú àdúrà, àwọn kan wà nú àdúrà láìmọye ọjọ́, láìmọye oṣù, láìmọye ọ̀sẹ̀, láìmọye ọdún. Ṣùgbọ́n ìbéèrè tá a béèrè ni pé kí ni wọ́n rí mú bọ̀. Aládùúà ni ọ́, mo mọ̀ lóòótọ́, o dẹ̀ mọ́ ń gbàdúrà, ṣùgbọ́n èrè tí ń bẹ́nu àdúrà àti àṣẹ àdúrà, àwọn èèyàn mọ̀ o. Làwọn èèyàn ṣe ń gbàdúrà ló dàbí ẹni pé èèyàn ń gbàdúrà àgbànù. Mo gbàdúrà pé gbogbo ẹ̀yin tẹ̀ ń gbàdúrà àgbànù, Ọlọ́run ó gbà ẹ́ lórúkọ Jésù. Dáfídì gbàdúrà lórí àwọn ọ̀tá rẹ̀, ó pàpà ṣàṣeyọrí. Ó gbàdúrà lórí Gòláyátì, ó pàpà rí nǹkan mú jáde. Ìdí ni pé ó rẹ́yìn Gòláyátì. Àwọn tó ń yọ á lẹ́nu, àwọn tó ń pọ́n á lójú, àwọn tó ń bógo wá jà, àwọn tó ń bínú ògo wa, àwọn ní Gòláyátì. Gòláyátì kan ń bẹ́nu ilé yín, ó dá mi lójú, bó ṣe wà nínú ilé mi ló wà nínú ilé rẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ o mọ̀ bó ṣe lè fi àdúrà de Gòláyátì tó ń yọ ẹ́ lẹ́nu nínú ìdílé rẹ̀? Gòláyátì kan wà nínú ọmọ ìyá rẹ̀ tó yẹ pé iṣẹ́ tí wọ́n ń ṣe ni pé kí wọ́n máa bá ọjà lójú oorun àti lójú àlá. Lójú ayé wọn ò jẹ́ kí n tó ń ṣe kó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ǹjẹ́ o mọ agbára tí ń bẹ nínú àdúrà? Ǹjẹ́ àdúrà, ǹjẹ́ ó lè ṣe tiẹ̀? Ǹjẹ́ o lè rí ayọ̀ nínú àdúrà? Ǹjẹ́ o lè rí ògo lò nínú àdúrà? Ǹjẹ́ agbára àdúrà, ǹjẹ́ ó lè wọnú ayé rẹ̀? Gòláyátì kan ń bẹ nínú àdúgbò yín. Iṣẹ́ tó ń ṣe ni pé ó ní ọ́ lára, kò jẹ́ kó rí tiẹ̀ ṣe, kò jẹ́ kó rí tiẹ̀ mú. Ó dẹ̀ ti pẹ́ tó ti wà lẹ́nu ẹ̀. Mo mọ̀ pé ọ̀tá tí ń bẹ lẹ́yìn rẹ, ó lè jẹ́ ládùúgbò yín, ó lè jẹ́ inú ìjọ pàápàá, ó lè jẹ́ bí iṣẹ́ rẹ. Ẹni tẹ́sù ń lò ó ní Gòláyátì. Irinṣẹ́ èṣù là ń pè ní Gòláyátì. Iṣẹ́ tí irinṣẹ́ èṣù ń ṣe ni pé ó máa ń fani sílẹ̀, ó máa ń fún wa ní ìjákulẹ̀. Nítòótọ́ ń gbàdúrà, ṣùgbọ́n agbára àdúrà àtàṣe àdúrà, ǹjẹ́ o mọ̀ bí? Òun ni Dáfídì lò tó fi borí ogun. Òun ni Dáfídì lò tó fi borí gbogbo ìdààmú, ogun ọmọ ìyá, ogun ọmọ bàbá, ogun ẹbí àtogun ará àdúgbò. Ó pàpà jọba o, Dáfídì jọba. Tí Dáfídì ó bá jagun kó ṣẹ́gun, a lè máa rí pè lénìí, a lè máa gbórúkọ rẹ̀. Ìwọ ni Dáfídì náà tí ayé ń pọ́n lójú lónìí, tó dẹ̀ yẹ pé ìpọ́njú yẹn ó máa tán nínú àdúrà. Because iṣẹ́ tàdúrà ń ṣe pé kó gbé ogun mi. Kì í ṣe bá a ṣe mọ kókó àdúrà yẹn tó la fi ń lówó o. Kì í ṣe bá a ṣe mọ àdúrà gbà tó la fi jẹ́ èèyàn o. Ṣùgbọ́n táìmù tó ń gbàdúrà yẹn, ǹjẹ́ àṣẹ ọ̀run sọ̀rọ̀ lórí àdúrà rẹ̀? Ǹjẹ́ àṣẹ ọ̀run tẹ́wọ́ gba tó ń wí? Abó kan sọ̀rọ̀ lásán, abó kan kígbe lásán, abó kan pariwo lásán. Ǹjẹ́ agbára àdúrà ǹjọ́ ń ṣiṣẹ́ lórí n tó ń béèrè? Nígbà tá a bá ń sọ nípa àdúrà, ògo ńlá àtagbára ńlá làdúrà. Ṣùgbọ́n àwọn èèyàn ń gbà àdúrà àgbà sọnù lónìí, àgbà ṣòfò, àgbà nira, wọn á nira wọn lára. Ìmí inú wọn á lọ pa ìgò sílẹ̀, á kúnlẹ̀ sórí ìgò. Irú àdúrà wo nu? Àdúrà tí ń fìyà jẹ ni, àdúrà tí ń pọ́n ni lójú, àdúrà tí ń mú ẹ̀jẹ̀ jáde lára ẹni, kì í ṣàdúrà. Ìgbà tí Jésù ń gbàdúrà, ogun orí òkè ló ń gbàdúrà. Wọ́n ní ìró ara rẹ̀ dàbí ìró ẹ̀jẹ̀. Wọn ò sọ pé ẹ̀jẹ̀ ló ń jáde lára rẹ̀ tàbí ó nípa lára. Ṣùgbọ́n lénìí, àwọn kan tó bá fẹ́ gbàdúrà, wọ́n lè lórí òkè, wọ́n á dónú òrùn, wọ́n á rò pé bóòrùn bá ṣe pa àwọn tó làdúrà wọn ó ṣe gbà. Ibẹ̀ lẹ́nìkan tó dẹ̀ wà nú AC, ibẹ̀ ni ó ti ké pọ̀ lọ́run lọ́wọ́ kan tọ́lọ́run ó dẹ̀ gbọ́. Irú ọkàn wo ló fi ń gbàdúrà? Sọ́kàn ìfẹ́ ni, sọ́kàn ìṣọ̀kan ni, sọ́kàn àánú ni, sọ́kàn ayọ̀ ló fi ń gbàdúrà? Àwọn kan wọ́n á tẹ́ra wọn ní òrùn, wọ́n á mọ̀ ké pé Olúwa àfi tó bá ṣe mí. Àwọn kan tiẹ̀ tilẹ̀ máa ń ṣe, wọ́n á lọ síbi wọ́n sin ọ̀ṣọ́fà sí, wọ́n á lọ máa forí gbá bí ibi wọ́n sin sí, wọ́n á máa forí gbá gbogbo tó wà níbẹ̀, bóyá Bóyá kí ni gíláàsì ló wà ń bẹ̀ ni o, bóyá kí àwọn ọmọ forí gba pé àfi tó bá ṣe tèmi. Kò yí ọ ní o, tó bá yí ọ, ó mọ̀ pé àdúrà ju gbogbo ohun tó ń ṣe yẹn lọ. Ọkàn wa lọ́lọ́run bá ṣe nínú àdúrà àti ìrònú wa, ìgbé ayé wa, òun ni Ọlọ́run fi ń gbọ́ àdúrà wa. Ṣé o mọ̀ pé o lè ṣe eléyìí kó o má mú bọ́, kó o má ṣàṣetì, kó o má gbìyànjú lásán, kó o má bọ̀ sí i? Àwọn kan wọ́n lè ní à, ẹ jẹ́ ká lọ bí tí wọ́n sin Babalọ́lá sí. Wọ́n á lọ bẹ̀, wọ́n á lọ gbàdúrà, wọ́n á mọ forí sọ. Ọlọ́run ò lè rí irú àdúrà bẹ́ẹ̀, torí pé ìdí ni pé òun pọ́n rẹ lójú, nítorí pé o fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Nítorí wá bí o wá lọ tó ń tẹrí ibà fún yẹn, tó ń forí gbálẹ̀ yẹn, Ọlọ́run jù yẹn lọ. But àwọn èèyàn mọ àṣẹ àti agbára àdúrà. So mọ̀ pé Babalọ́lá rí lò, Ọ̀ṣọ́fà rí lò, Orímọládé, ẹni tí ò lè rìn tí ó sọ fún àwọn èèyàn pé ẹ pàdé mi lẹ́kọ̀ọ́, ẹ lọ wọ mọ́tò, ẹ lọ wọ mọ́tò. Ṣùgbọ́n kó tó dẹ́kọ̀ọ́, ntàrí ni pé yóò ti dẹ́kọ̀ọ́ ṣáájú àwọn ènìyàn. Ẹni tí ò lè rìn á dẹ́kọ̀ọ́ ṣáájú àwọn tó wọ mọ́tò. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún ọ pé òun fẹ́ ṣe ọ́ lógo, òun fẹ́ fi àánú àti ojú rere òun fẹ́ fi wọ́ rí, òun dẹ̀ fẹ́ ràn ọ́ lọ, òun fẹ́ ṣílẹ̀kùn àánú, òun fẹ́ gbé ọ dìde. Wákàtí àdúrà, àdúrà dánú ayé yẹn o. Àdúrà dẹ̀ wọ́n ń ṣiṣẹ́ agbára. N tó ń pè ní àdúrà ó ní ògo, ọlá àti ìyìn. Nígbàkigbà tí a bá gbàdúrà tá a débi àṣeyọrí, inú wo dùn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà lénìí, àwọn èèyàn máa ń gba àdúrà àgbànú. Kí ló dé? Kí ló fà á tó fi jẹ́ pé àdúrà àgbànú pọ̀ nínú ayé àwọn èèyàn? Kí ló dé tí àdúrà àgbànú ń ṣiṣẹ́ nínú ayé àwọn èèyàn? Kí ló fà á? Torí pé àmọ́ agbára àti àṣẹ àdúrà. Jésù Kristi ó ń gbàdúrà fún àwọn ọmọ ẹ̀yìn. Ìgbà tó ń gbàdúrà fún wọn, nítorí pé wọ́n wà ní ìjákulẹ̀ nínú ìrunú àti nínú ìfọ̀kànbalẹ̀, ó fi wọ́n lé baba lọ́wọ́. Àǹdẹ́ fi wọ́n lé baba lọ́wọ́. Ọlọ́run dẹ̀ pàpà pa ọmọ ẹ̀yìn ẹ̀ mọ́. Ó pa wọ́n mọ́ o. Ṣùgbọ́n Ọlọ́run ó pa wọ́n náà mọ́, yóò pọ̀ ọmọ mọ́, yóò pa ìyàwó ẹ̀ mọ́, yóò pọ̀kọ ẹ̀ mọ́. Ṣùgbọ́n irú àdúrà wo ló ń gbà? Ta ló ń gbà á sí? Ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ń forúkọ wòlíì gbàdúrà lẹ́nìí. Tá a bá sọ fún wọn pé wrong, wọ́n á ní rọ́ ni, wọ́n á ní àṣejù bàbá wa wòlíì rú bẹ́ẹ̀ ní ẹ̀kọ́ rẹ̀ ti pọ̀ jù. Wọ́n á ní kí ló dé? Wọ́n á ní kò sí nǹkan kan tó wrong ńbẹ̀. Wọ́n á ní bó bá ṣe wù wá la ṣe lè gbàdúrà. Kì í ṣe bó bá ṣe wù wá la ṣe lè gbàdúrà o. Àdúrà ní ìdarí, ó dẹ̀ ní ìtọ́ni, ó dẹ̀ ní agbára tí ń lò, ó dẹ̀ ní ìṣàkóso tá a fi lè gbàdúrà. Àdúrà dáa púpọ̀ nínú ìrìn àjò. And then tá a bá lè gbàdúrà, tá a lè wojú Ọlọ́run, á dé ààyè wa, á dẹ̀ rí ọ̀nà lọ. Tó bá ń gba àdúrà tó pọ̀, tó rí dáhùn tó pọ̀, wà wá béèrè pé irú àdúrà wo mò ń gbà yìí. Tó ń bá gba àdúrà kékeré tí dáhùn púpọ̀ ń tẹ̀lé, ó túmọ̀ pé ọkàn rẹ àti ẹ̀mí rẹ ti so mọ́ Jésù, ó ti so mọ́ Ọlọ́run. Onígbàgbọ́ tòde òní wọn ò màdúrà gbà mọ́. Onígbàgbọ́ tòde òní wọn ò lè ṣe nǹkan kan láì jẹ́ pọ́n fi àdúrà sínú nǹkan. Wọn á ní à láì somi àwọn ò lè gbàdúrà o. Ogunlọ́gọ̀ èèyàn ló ń fi fọ́tò wòlíì rọrí. Ó ló ń fà tádùn àwọn ò fi gbà á. Wọn á fi fọ́tò wòlíì rọrí. Èèyàn bí rẹ ló ń fọ́tò ẹ rọrí. Tán bá fi fọ́tò wòlíì rọrí, wọn á máa gbàdúrà. Ẹlòmíì tẹ́ bá wọnú báìbù ẹ̀, gbogbo tó wà nú báìbù ẹ̀ ó ní fọ́tò àwọn wòlíì, àwọn wòlíì àwa fi rọrí. A ní Olúwa òbúrọ̀ ṣe tèmi. Wo ẹnìkan wà tó lè gbani, kí ló orúkọ rẹ̀? Jésù. Òun ló ké pè lẹ́ni. Tó bá ké pè, ìyanu ó ṣẹlẹ̀, ìsọdọ̀tun ó dé, àánú ó dé. So rántí arọ ọ̀nà Damascus, ó dìde, àdúrà ní. So rántí ìgbà tí Pétérù tó ti ṣubú lulẹ̀, ó ti sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gẹ́gẹ́ bí Jésù sọ pé ó sẹ́mi lẹ́ẹ̀mẹ́ta, ó sẹ́ o, ṣiṣẹ́ tó sẹ́ Jésù. Ohun tá a rí ni pé àdúrà pàpà gbèrò, àdúrà máa ń gbé níró, ó máa ń yani lẹ́nu, ó máa ń sọ ní di púpọ̀. Àdúrà gbígbà òun ni ọ̀pá Kírísítẹ́nì. Àwọn kan láwọn ò gbàdúrà mọ́. Ó gbàdúrà mọ́, kí ló fẹ́ dì, kí ló fẹ́ pọ́n? Èmi ò mọ̀ o. Ṣùgbọ́n bàbá ń sọ nípa àdúrà, àdúrà jẹ́ ọ̀nà pàtàkì láti bọ́ Ọlọ́run rìn. Ǹjẹ́ o lè gbàdúrà? Irú àdúrà wo ló ń gbà? Jẹ́ ká wo ìwé Fílípì orí 2, ìwé Fílípì orí 2, ìwọ wo ẹsẹ̀ 7 ńbẹ̀. Ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 7, ẹsẹ̀ 7. Ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀. Ẹni tí à ń ké pè kì í ṣògo ayé ló ń lò, ògo ọ̀run tó tún gbé wáyé ó tún bọ́ sílẹ̀. Òun ló lè pè tó lè ẹ̀pọ̀ ẹ. Gbogbo wòlíì ògo ayé là ń lò, kò sẹ́ni tó ti dọ́rùn nínú wa. Ògo ayé là ń lò. Àwọn alólógo wọn ló lọ ń kẹ olówó, a ní ẹwọ́ ọ̀pọ̀ èèyàn lọ́dọ̀ ẹ̀, ògo ayé lásán ni. Ṣùgbọ́n ẹni tó lógo ọ̀run ó bọ̀ sílẹ̀. Wọn á ní ẹ wo mọ́tò tí ń gùn, á ní ẹ wo ilé tí ń gbé, wọn á ní Ọlọ́run dẹ̀ dára o, Ó ṣe bàbá ẹ̀ lógo, ó ṣe dáadáa. Ṣùgbọ́n jẹ́ kí n sòótọ́ fún ẹ, ògo ayé nìyẹn o, ògo ọ̀run ni Jésù bọ́ sílẹ̀. Ó wá sáyé tògótògó ni, ọmọ pàǹgẹ́lì ni, áńgẹ́lì tó jáfáfá tó dẹ̀ ń ṣiṣẹ́ f'Olúwa, tó ṣetán láti fẹ̀mí rẹ̀ lẹ̀ nítorí èmi àtiwọ́. Ẹni tó kú fún wa lálẹ́ forúkọ ìgbàdúrà tó lọ ń lè gbọ́. Tó bá ń lórúkọ míì, ó kàn ń tán rẹ jẹ ni. Ló ṣe ń pẹ́nu àdúrà, ló ṣe ń pẹ́nu ìbéèrè. Tó bá kúnlẹ̀ láàrin ìṣẹ́jú 5 kó tó dìde, kọ́lọ́hun ti dáhùn àdúrà rẹ. Ògúnlọ́gọ̀ àwọn èèyàn ń gbàdúrà, wọn ò ní gbàgbọ́. Iyèméjì náà fi ń gbàdúrà. Ẹ̀mí àdúrà ò sínú wọn. Bákan náà, wọn ò ní ọkàn tá a fi gbàdúrà. Wákàtí àdúrà ní wákàtí yẹn, kí ni tó ń bọ́ lọ́hún sọ? Ẹ̀yìn ìgbà yẹn, báwo la ṣe ń gbàdúrà? Kí làdúrà túmọ̀ sí? Àdúrà ni iná tá a dá tí kì í kú, tí ó máa jò lọ. Wẹsẹ̀ keje, ṣùgbọ́n bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, ó wọ àwọ̀ ìránṣẹ́, ó mú wọ̀, ó mú àwọ̀ ìránṣẹ́ wọ̀, ó sì ń ṣe ní, a sì ṣe ní àwòrán ènìyàn. Nígbà tí ó sì rí ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí dé ojú ikú, àní ikú orí igi àgbélébùú. Èèyàn wo ló lè ṣe bẹ́ẹ̀? Èèyàn wo ló dà bẹ́ẹ̀? Èèyàn wo ló lè, wòlíì wo ló lè rí inú ayé àtàwọn tó ti kú àtàwọn tó wà láyé tán lè dàbí Jésù yìí? Ó wá ń forúkọ wọn gbàdúrà. Ẹni tá a bí nílùú kan, Jésù ẹni tí a fi ìbálòpọ̀ bí ni. Torí ẹ̀ bí orúkọ rẹ̀ bá ṣẹlẹ́nu rẹ̀, ṣe ìṣẹ̀ṣẹ̀ ni, ṣe iṣẹ́ ìgbàgbọ́ ni, ṣe ìṣe méjì ni? Wọ ẹsẹ̀ tó tẹ̀lé. Nítorí náà Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi. Ọlọ́run ló gbé ga, kò gbé rẹ̀ ga. Kì í ṣe pé ń pọ́n rẹ̀ lé, kì í ṣe pé ń sọ bó ṣe ó ju bó ṣe tó lọ. Ìgbà míì àwọn wòlíì wọ́n á lọ gbà àwọn mọ́tò, wọ́n á mọ sán díẹ̀díẹ̀, wọ́n á gbé jáde lórí social media. Àwọn èèyàn máa wó pé Olúwa, ìgbà wo ló fẹ́ ṣe tèmi? Wò ó, wọn ìwà aago aláago sáré o. Èmi ò ṣe rí. Gbogbo ohun tí mo dà tí mo jẹ́, ẹ̀rí àwọn èèyàn ló jẹ́ ń dà. Ẹ̀yìn ìgbà yẹn èmi ò wọ aago aláago sáré, torí mo mọ̀ pé àsìkò tèmi ti dé, tiẹ̀ náà ti dé o. Àdúrà lágbà tá a fi ṣàṣeyọrí, tí gbogbo àmì táyé fi sí alá àtagbára táyé fi ń bá jà tí ó fi fàyè wá sílẹ̀. Ogun tán dàlú ọmọ rẹ, ogun tán dàlú iṣẹ́ rẹ, ogun tán dàlú ayé rẹ, Ọlọ́run ó bá wí lórúkọ Jésù. A ti gbéga gidigidi, àtọ̀run láti gbéga, Ọlọ́run ló gbéga o. Kì í ṣe èèyàn o, kì í ṣe ọmọ ìjọ o, kì í ṣe social media láti gbéga o. A ti gbéga gidi, a sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo ekún kí ó máa kúnlẹ̀. Àwọn tán yọ lẹ́nu, tán pọ́n lójú, orúkọ Jésù wọ́n tẹríba fún ọ. Àwọn tán ní o ò lè jẹ́ èèyàn, o ò lè dá nǹkan kan, lórúkọ Jésù wọ́n tẹríba fún ọ. Àwọn tán sọ pé ayé rẹ ó ti lami, irọ́ náà ń pa, lórúkọ Jésù wọ́n tẹríba. Àwọn ẹni tí ń bẹ ní ọ̀run àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, àti pé kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ pé Jésù Kristi ní Olúwa fún ògo Ọlọ́run Baba. So ti rélé bí náà, tó bá wá wo ibi tí à ń kà yìí, wà á rí pé ìgbékalẹ̀ Jésù yàtọ̀, agbára Jésù yàtọ̀, ògo Jésù yàtọ̀, ayọ̀ Jésù yàtọ̀. Ní tí mo fẹ́ kó mọ̀ ni pé láìsí Jésù kò sí ibi ó fẹ́ dé o, kò sí ní tó fẹ́ dà o. Jésù ó mọ̀ nípa rẹ, ó mọ̀ nípa bó ṣe wáyé, ó mọ̀ nípa gbogbo everything. And then tí wàá bá a gbénú ayé, ó mọ̀ níta ńlá kọjá nú ayé. Tó bá fọ̀rọ̀ rẹ lọ, tó gbàdúrà, ọ̀rọ̀ rẹ ó já sáyọ̀, ìrànlọ́wọ́ ó dìde fún ọ, àdúrà rẹ ó gba, ìyanu ọ̀wọ́ rí. Kí ló ń fẹ́? Òun wọ́kọ, Ọlọ́run lè ṣe. Ọmọ rẹ ń wá físà, wọ́n ń wá ìwé ìgbélú, Ọlọ́run lè ṣe. Wọn ọmọ rẹ ò ríṣẹ́ ṣe, Ọlọ́run lè ṣiṣẹ́ fún wọn. Wọ́n de ọmọ rẹ mọ́lẹ̀, wọ́n de eré wọn mọ́lẹ̀, wọ́n da wọn mọ́lẹ̀, Ọlọ́run lè gbáre wọn fún wọn. Àwọn ẹ̀tọ́ rẹ tí ó wá, Ọlọ́run lè gbà fún wọn náà. Ogun tí ò jẹ́ orílẹ̀ ọkọ gbé, tí ò jẹ́ orílẹ̀ ẹ tó yẹ pé ọmọ kan bì kan, ọmọ kan bì kan ni, Ọlọ́run lè stop ẹ̀ kó fi ayọ̀ sínú ayé rẹ. Ṣó o mọ̀ bá ṣe gbàdúrà? Ṣó o lè gbàdúrà? Ṣó o lè gbàdúrà àgbáyọrí? Ṣó o lè gbàdúrà? Ṣó o lè gbàdúrà? Wo ohun tó ṣẹlẹ̀ ní ìwé Fílípì orí 3, Fílípì orí 3, wọ́wọ́ ẹsẹ̀ 12, Fílípì orí 3 ẹsẹ̀ 12. Kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ ná. Àwọn tó ń pè fàdúrà yẹn, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ti tẹ̀. Àwọn tó ń forúkọ ń gbàdúrà yẹn, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ti tẹ̀. Paul tún sọ̀rọ̀ mi ò kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ ná tàbí mo ti di pípé, ṣùgbọ́n èmi ń lépa ǹṣó bí ọwọ́ mi yóò ti lè tẹ èrè náà. Nítorí èyí ni a ti dì mí mú pẹ̀lú láti ọ̀dọ̀ Kristi Jésù wá. Ará, èmi kò ká ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ náà, ṣùgbọ́n ohun kan ni èmi ń ṣe, èmi sì gbàgbé àwọn nǹkan tí ó wà lẹ́yìn, mo sì ń nàgà sí àwọn nǹkan tó wà níwájú. Èmi ń lépa láti dé òpin eré ìje nì fún èrè ìpè ògo Ọlọ́run nínú Kristi Jésù. Ẹ ti rí báyìí, ẹ ti rí báyìí. Ó gbàdúrà díẹ̀ sí ni o.
O ti rí tí Paul wí báyìí, ó ń làkàkà sí i, ó ń gbìyànjú sí i láti débi ìmúṣẹ rẹ̀. Ìwọ náà débi ìmúṣẹ rẹ̀, ó débi ìlérí rẹ̀. Gbogbo ọ̀tá tó gbógun tì ọ́, tó gbógun tì rẹ̀, Olúwa tẹ̀rí wọn ba. Ohun tuntun wọlé tó ẹ̀. Tó lè gbàdúrà? Àdúrà mẹ́ta mo fẹ́ kó mọ gbà. Mo dẹ̀ mọ̀ pé tó bá ti ń gbàdúrà mẹ́tẹ̀ẹ̀ta yìí, kó tó tó padà wo ètò yìí, ó ti lẹ́rìí lórúkọ Jésù. Ẹ̀rí ó ti wọnú ayé rẹ̀. Ìkíní, gbàdúrà tako agbára ìdíwọ́. Agbára ìdíwọ́, because àwọn agbára ìdíwọ́ kan wà tó fi ń bá àwọn ọmọ ológo jà lónìí. Gbàdúrà tako agbára ìdíwọ́, agbára ìdíwọ́, gbàdúrà tako. Ìkejì, gbàdúrà tako agbára ìdènà. Ọ̀tọ̀ nìdíwọ́, ọ̀tọ̀ nìdènà. Gbàdúrà tako agbára ìdènà láyé rẹ, lórí iṣẹ́ rẹ. Gbàdúrà ìdíwọ́ nínú ayé rẹ, nínú ìdílé rẹ, lórí ọmọ rẹ. Gbàdúrà tako agbára ìdíwọ́ àti ìdènà. Gbàdúrà tako. Ìkẹta, gbàdúrà pé kí Olúwa fojú rere wò ẹ́. Ojú rere, ojú àánú, ojú ìgbéga. Bó ṣe ń gbàdúrà yìí, ilẹ̀kùn ó ṣí fún ọ, ọjọ́ ayọ̀ rẹ ó dé, ìrànlọ́wọ́ ó dìde fún ọ, àánú ó dẹ̀ sọ̀rọ̀ lórí ayé rẹ. Kò sí ogun tó lé tọ́lọ́run ò lè ṣẹ́. Tí ẹni kó sapá díẹ̀ sí, gbìyànjú díẹ̀ sí, gbàdúrà díẹ̀ sí, kó wojú Ọlọ́run díẹ̀ sí. Nítorí pé mo mọ̀ pé kì í sọjọ́ tó a bá gùn la máa ń kọ̀run o. Kì í sọjọ́ tó mọ́ bá bẹ̀rẹ̀ sí ń rá ni mọ́ ń dìde. Gbogbo nǹkan tọ́lọ́run ń ṣe, ó ní bí ṣe ń ṣe. Àwọn kan ní àdúrà mi ìgbà mi ò kàn tẹ́ gbàdúrà mọ́ sọ bẹ́ẹ̀. Ọlọ́run palẹ̀ wàhálà ìdààmú tó lè rí nígbà àdúrà rẹ bá gbà, ó ń palẹ̀ rẹ mọ́ fún ọ ni. Ikú tó lè dédé rí, ìdààmú tó lè dédé rí, yóò palẹ̀ gbọ́ ẹ̀ mọ́ kó tó ṣílẹ̀kùn, kó tó gbé àánú dìde fún ọ, yóò dẹ̀ gbé àánú dìde fún ọ. Gbogbo àwọn tọmọ wọn lẹ́jọ́, mo gbàdúrà pé gbogbo ogun ẹjọ́ Ọlọ́run ó bá wí lórí ọmọ yín. Ẹ pè mí ká gbàdúrà. Nọ́mbà tó lè pè mí sí lélẹ́yìí: 07084742061, 07084742061. Pè mí sórí WhatsApp, orí WhatsApp ni ó pè mí sí. Mo dẹ̀ fẹ́ kó bá mi share link yìí, Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube. Mo bá mi share rẹ̀ sí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀, bá ń subscribe sórí péjì. Mo gbàdúrà, gbogbo ẹni tó ní ọ lára, tó ń yọ ọ lẹ́nu lónìí, Ọlọ́run ó bá wọn wí lórúkọ Jésù. Ẹni tó ń fọmọ́ ní ọ lára, Olúwa ó bá wí. Ọdún tó fẹ́ parí, jẹ́ gbàdúrà sí yọrí. Gbàdúrà kí wọn náà débi ayé rẹ̀, gbàdúrà kó rógòlò, gbàdúrà kó làlùyọ, gbàdúrà kí ìrànlọ́wọ́ dìde fún ọ. Mo dẹ̀ gbàdúrà pé ire òwúrọ̀, ire ọ̀sán àti talẹ́ yọ ṣẹlẹ̀ ọ lórí. Gbogbo ire tó ń fẹ́ láyé, Ọlọ́run ó ṣe fún ọ. Bó o ṣe ń gbọ́ ètò yìí, tó ń ṣe ààrẹ, àánú dìde fún ọ, ọjọ́ ayọ̀ rẹ yóò dé. Ọmọ yín tí wọ́n dè mọ́lẹ̀, ọ̀run ó tú wọn sílẹ̀. Ìwọ gan tó dè mọ́lẹ̀, ọ̀run ó tú ọ sílẹ̀. Gbogbo bí ọ̀tá fẹ́ ọ pamọ́ sí lónìí, ọ̀run ó mú ọ jáde. Àánú ó dẹ̀ dìde fún ọ, ó ròjú Ọlọ́run. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ la fi parí ẹ̀. Oṣù 2 àti àwọn ọ̀sẹ̀ díẹ̀ tó kù yìí, ìwọ náà ó rí tí ẹ ṣe, ó sọpẹ́ nígbà tó ṣe ọba ìparí. Ìwọ lọlọ́pẹ́. Gbogbo ẹ̀yin tí ọpẹ́ ti ṣẹlẹ̀ lórí ayé ń ṣètà bẹ̀rẹ̀ ètò yìí, ten send message sí mi, àmọ́ bá yín yọ̀, inú mi dùn pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ alátìlẹyìn ètò yìí, mo bá yín yọ̀ o. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run yóò tẹ̀ yín náà lẹ́yìn. Bẹ́ẹ̀ sì bá mi pín, tẹ́ bá mi ṣe ààrẹ, inú mi ń dùn, ayọ̀ mi dẹ̀ ń kún. Bó bá ṣe àsọ̀rọ̀ rẹ̀, tọ́rẹ̀ rẹ bá rí, òun náà tún máa ní bùkún bẹ́ẹ̀. Àwọn ẹbí rẹ, Olúwa dẹ̀ fi àánú yóò fi wá ẹ rí. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, ògo ni forúkọ yín. Ọlọ́run, mo gbàdúrà pé kí ẹ jọ ẹ̀mí àdúrà àti agbára àdúrà àti àṣẹ àdúrà tí mo ń mú àdúrà gbà, ẹ sọ̀kalẹ̀ sínú ayé àwọn olùwò ètò lórúkọ Jésù. Gbogbo yín pátá látòní lọ, gbogbo tẹ́ ń fàdúrà wá tọwọ́ yín ọ̀tẹ̀, mo pa á láṣẹ, ẹ máa fàdúrà rí lórúkọ Jésù. Gbogbo àmì ìpọ́njú àti àmì òṣì nínú ayé ẹnikẹ́ni, Ọlọ́run ká kúrò. Ìgbà tábà tó ń pàdé, ọjọ́ ayọ̀ yín ó dé, ògo yín ó sọ̀rọ̀, ẹ dẹ̀ soríire, àlàáfíà fún yín.
Ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.